And you were at that crusade, you let us know. Like we have been saying, like we have been warning, be careful with the way you attend.
ALF Yorùbá TV.
Kálukú ló gbọ́dọ̀ ya ikọ̀ ojú ní alákànfin sọrí lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tí mo fi wọlé wọn. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kún gbìyànjú o, ṣùgbọ́n omi ló ṣe bẹ́ẹ̀ tó pọ̀ ju ọkà wọn lọ. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí tún gbógun ìjà tán gbójú agan sáwọn agbésùmọ̀mí ISWAP, wọ́n sì gba ìbọn lọ́wọ́ wọn nígbà tí wọ́n tún ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọwọ́ tó ti ba ògbólógbòó agbésùmọ̀mí kan tó tún jẹ́ olórí àwọn ajínigbé ní ìpínlẹ̀ Taraba báyìí. Ọpẹ́lọpẹ́ àwọn ọdẹ wa o, ọ̀rọ̀ ìbá tó ti ṣe bẹ́ẹ̀ bẹ́yìn yọ. Àwọn aráàlú náà fò fáyọ̀ lẹ́yìn táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán dènà ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara. Ìṣọ́ òru dogun, àdúrà dọ̀ràn báyìí. Àwọn agbébọn ṣe ìkọlù sáwọn olùjọ́sìn lásìkò tá ń ṣe ìṣọ́ òru lọ́wọ́ ní ìpínlẹ̀ Nasarawa, wọ́n sì dá àwọn olùjọ́sìn náà síbáṣìbò. Ẹ wo ohun tí kò dára ni kí a wí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò kógojá lágbọn ètò ààbò orílẹ̀-èdè yìí. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, Oshiomhole ló ṣe àlàyé ọ̀rọ̀. Àwọn agbébọn náà tún ti ṣe ikú pa ẹni tó jẹ́ gbajúmọ̀ inú ìlú ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tó tún gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Àmọ́ ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́ o. Àwọn gómìnà ní ilẹ̀ káàárọ̀ òjìrè ti ṣe ìpàdé lórí bí àwọn ṣe gbégi dínà àwọn oníṣẹ́ láabi láti má lè jẹ́ kí wọ́n wọ ilẹ̀ káàárọ̀ òjìrè pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ti ń ṣe bẹ́ẹ̀ jọ àjòrẹ́yìn báyìí. Akúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájò balẹ̀. Bó ṣe ń lọ náà làbá dọ́gba mímọ́ ṣe tèmi kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà lárígbà mọ́ mọ́ lóore. Mo sì lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tèmi àyànfẹ́ òjò mọ́ pẹ̀kẹ́lù pẹ̀lú yín. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ń gbìyànjú, ṣùgbọ́n omi ló ṣe bẹ́ẹ̀ tó pọ̀ ju ọkà lọ. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí tún gbé náà ìjà wojú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP. Wọ́n gba ìbọn lọ́wọ́ wọn, wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní abúlé tó pè ní Wàkìtì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tó jẹ́ ikọ̀ agbésùmọ̀mí ISWAP lánàá tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ní nǹkan bí dédé aago 1:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀ lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe pàtírò káàkiri. Ó ní wọ́n kẹ́fìn àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP lẹ́yìn tí wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú tó pè ní Wàkìtì yìí. Nígbà tí wọ́n sì rọ̀jò ìbọn léra wọn lórí, níṣẹ́ ni ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló dùn àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP náà lára dáadáa nínú ẹ̀ tí wọ́n sì ní wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ wọn ètò wọn kò tí ì fi òǹkà wọn tán ṣekú pa léde lásìkò tá a fi ń kórè yín jọ. Nínú àṣeyọrí tí wọ́n rí gbà tó sì ń jẹ́ ẹ̀rí májẹ̀mísó, ó ní ìbọn AK-47 ìtanágbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò tán rọ̀jò ìbọn náà lẹ́ra wọn lórí. Bákan náà ní ọ̀kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn ní àwọn ọ̀daràn ọ̀hún wọ́n ń gùn lọ sínú ìlú kó tó di wípé ọwọ́ pálábá wọn ó ṣẹ́gi. Ikọ̀ ọmọ ogun lẹ́yìn gbìyànjú lóòótọ́, omi ló kàn pọ̀ ju ọkà wọn lọ. Kí Elédùmarè kó túbọ̀ máa bá wa ràn wọ́n lọ́wọ́ àti síwájú àti síwájú sí i. Ọwọ́ tó bá ògbólógbòó agbésùmọ̀mí kan tó tún jẹ́ olórí àwọn ajínigbé ní ìpínlẹ̀ Taraba o. Olórí àwọn agbésùmọ̀mí tó náà tún jẹ́ olórí fáwọn oníṣẹ́ láabi tán já àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Taraba, ìtàn pé orúkọ rẹ̀ ní Alhaji Abubakar Bawa, ó ní ọwọ́ ti tẹ̀ ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní ìjọba ìbílẹ̀ Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ ọmọ ogun Operation White Stroke ní ìpínlẹ̀ Taraba. Ó sọ di mímọ̀ wípé níṣe ni ọwọ́ tẹ arákùnrin Bàwá yìí lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí finifini níbi ọjọ́ kan síra wọn tí wọ́n fi páńpẹ́ òfin mú ẹni tó náà jẹ́ olórí àwọn agbésùmọ̀mí Umaru Musa, tó sì jẹ́ ọ̀rẹ́ minú fún Tó sì jẹ́ ọ̀rẹ́ mẹ́ni fún Abubakar Bawa, ó ní ọwọ́ tẹ òun náà ní ọjọ́ 22 ní oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nígbà tọ́wọ́ sì tẹ àwọn méjèèjì, wọ́n ní wọ́n ti jẹ́wọ́ wípé àwọn làwọn ti jingiri nínú ìwà ìgbésùmọ̀mí àti ìjínigbé, táwọn sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé níjọba ìbílẹ̀ Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, nígbà tí wọ́n sì tún ti ṣe bẹ́ẹ̀ ṣe oríṣiríṣi àwọn nǹkan tí kò bófin mu nípa bó ṣe ṣe ìjàmbá fáwọn olùgbé inú ìlú ọ̀hún. Àdúpẹ́ pé ọwọ́ pálábá tiẹ̀ náà ó ti ṣẹ́gi, wọ́n ń dínkù rèé láàrin àwọn oníṣẹ́ láabi tí wọ́n domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tán dà láàmú. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́dẹ wa ò, ọ̀rọ̀ ìbátú ti bẹ́yìn yọ báyìí. Àwọn aráàlú fò fáyọ̀ lẹ́yìn táwọn ọlọ́dẹ ìbílẹ̀ dènà ìkọlù àwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara. Nínú ìlú tó ń pè ní Ìsápá ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní àṣeyọrí eléyìí ló tún ti gbéra sọ tó sì búrẹ́kẹ́ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 7 àṣálẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ agbébọn, ó ní wọ́n gbìyànjú láti ya wọ inú ìlú tó sì fẹ́ já àwọn ènìyàn pé kó tó di wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n gbéná ìjà wojú àwọn ènìyàn náà, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n kọjú ìjà sí wọn, wọ́n sì ṣẹ́gun àwọn agbébọn nínú ètò mú wọn mórílé inú igbó padà, wọ́n sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ wípé àwọn ò lè ṣe àṣeyọrí nínú iṣẹ́ burúkú táwọn fẹ́ ṣe lánàá òde yìí. Lára àwọn ẹni tó jẹ́ olùgbé inú ìlú ọ̀hún tó fìdí ìròyìn náà múlẹ̀, Ọmọọba Ògúntọ́lá Abóyèjì, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé kó tó di wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n wá dá sí ọ̀rọ̀ náà, wọ́n ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìlú tó pè ní Ìsápá yìí, ó ní kò jìnnà sí ìlú tí ó jẹ́ ti Eruku, níbi tá ti jí àwọn olùjọ́sìn 38 tán ti jí wọn gbé lásìkò tán wà ní inú ilé ìjọsìn, tán sì gba ìtúsílẹ̀ wọn ní kòpẹ́kòpẹ́ yìí. Níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tán jẹ́ ikọ̀ ọmọ ogun lè yìí náà ti wá rọ̀gbà yí ìlú méjèèjì, Eruku àti Ìsápá yìí, tí wọ́n ti yí wọn ká ní ìjọba ìbílẹ̀ Èkìtì nílẹ̀, tá sì ní ètò ààbò tó péye yóò wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé inú ìlú méjèèjì. Ìṣọ́ òru wá dogun báyìí, bẹ́ẹ̀ ni àdúrà gbígbà ti dọ̀ràn o. Àwọn agbébọn ṣe ìkọlù sáwọn olùjọ́sìn lásìkò tó ń ṣe ìṣọ́ òru ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n da àwọn olùjọ́sìn náà síbáṣìbò ní agbègbè tó pè ní Agbódà ní ìṣọ́ òru ọ̀hún ló ti gbéra sọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé lánàá tí ń ṣe ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, òun ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé àwọn agbébọn tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ báńdíìtì, òun ni wọ́n ṣe ìkọlù sáwọn olùjọ́sìn lásìkò tó ń ṣe ìṣọ́ òru ní agbègbè tí a pè ní Agbọ́dá yìí, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n yin ìbọn ní kólekóle, nígbà tí ìròyìn kò sì tí ì fìdí rẹ̀ múlẹ̀ bóyá wọ́n jí àwọn ènìyàn gbé àbí wọ́n ṣe ikú pa ẹnikẹ́ni lásìkò tá a fi kórè yìí jọ ní agbègbè ọ̀hún. Ní ẹ rántí wípé níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn, òní ti ilé ìjọsìn tó pè ní Divine Majesty Worship Ministry tó wà ní Nyanya ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní wọ́n ṣe ìkọlù sáwọn tó jẹ́ olùjọ́sìn tó ń ṣe ìṣòro lásìkò ọ̀hún, tó sì pa ènìyàn mẹ́ta nígbà tí wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé, tó sì béèrè fún owó ìtúsílẹ̀ ẹgbẹ̀rún, tó sì béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 100 náírà, kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n padà wọnú igbó, tó sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà, ètò ti dá wọn padà lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn lásìkò tá a fi kó ìròyìn jọ. Ọlọ́wọ́ bátìnì wa ó bá wa ṣe àfihàn ti fọ́nrán ti ìṣòro tàná, èyí tó yí padà di nǹkan míì lẹ́yìn tí àwọn agbébọn tán ya bo àwọn olùjọ́sìn.
All right, so these people went for a crusade in Nasarawa State last night. That's 24th of November, 2025, and they were attacked by bandits. That's in Agboda community in Nasarawa State. If you are in Nasarawa State and you were at that crusade, you let us know. Like we have been saying, like we have been warning, be careful with the way you attend these programs. Thank God we don't know yet.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Ẹ wo ohun tí kò dára tí kò sì bójúmu ni ká wípé ìṣèjọba tó wà lóde yìí kò gbìyànjú, bẹ́ẹ̀ ni kò kógojá láti jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Irọ́ ńlá náà ń pamọ́ ìṣèjọba yìí o. Oshiomhole ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ òṣèlú APC tó ń ṣojú fún àríwá ìpínlẹ̀ Edo ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà làbújá, Adams Oshiomhole, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, ọjọ́ 24 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, níbi tó ti sọ dímọ̀ wípé ìṣèjọba tó wà lóde yìí ó ń gbìyànjú agbára tiẹ̀ láti lè rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní níbi tá a bá dé lọ́jọ́ títì ní ọpẹ́ lọ̀rọ̀ wa tọ́ sí, torí wípé ètò ààbò ó ti ń gbópọn ju ti ọdún 2015. Ó ní òun lè rántí dáadáa wípé lórílẹ̀-èdè Nàìjíríà yìí a ti pa ètò ìdìbò gbogbogbò àti pátìrí látàrí ìkọlù ikọ̀ Boko Haram ètò wọn ń ṣe láwọn ìjọba ìbílẹ̀ 81 lọ́dún náà lọ́hùn-ún. Oníṣẹ́ gbọ́rú nǹkan bẹ́ẹ̀ mọ́ ní àsìkò ìṣèjọba tó wà lóde yìí. Ó ní fún ìdí èyí, tá a bá tí kógojá tán, ká má wàá tiẹ̀ sọ pé ìjọba yóò gbìyànjú rárá nínú kí ètò ààbò tó péye kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé wọlé.
I have seen, regardless of what people say, and I watch it from the media, where evil America commended the director of Directorate of State Security Services, the DSS, for helping to apprehend some notorious terrorists that are wanted not only in Nigeria but outside the boundary of Nigeria. Now, so don't talk as if the fact that the child has not, I mean, the guy is not back to completely fit to resume play football is not to deny the fact that appropriate surgery has been carried out and is still being carried out. Nobody is pretending that it is all over, but let no one deny that progress has been made. Because I was in this country where we were forced to postpone national elections because Boko Haram had taken over and installed foreign flag in about 18 local government areas in the northeast.
Ẹ tún káàbọ̀ padà. Ó dá àwọn agbébọn tó ṣe ikú pa gbajúmọ̀ inú ìlú ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀ tán ní ìpínlẹ̀ náà. Gbajúmọ̀ inú ìlú tó pe orúkọ rẹ̀ ní Malam Sabiu Maishayi ó ní wọ́n jí gbé ní inú oko rẹ̀ tó bẹ ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ lọ́jọ́ 24 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, èyí lánàá òde yìí. Nígbà tí wọ́n sì jí gbé tán, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ó ní wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sọ iye tí àwọn mọ̀lẹ́bí náà tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tí wọ́n lọ pàdé ẹni tí ó jẹ́ gbajúmọ̀ inú ìlú yìí, Alhaji Malam Sabiu, ó ní wọ́n ti bá òkú rẹ̀ nílẹ̀ léyìí tí wọ́n ti ṣekú pa sí inú igbó ọ̀hún, ètí ó mú ìbẹ̀rù bojo wà lókàn àyà àwọn olùgbé inú ìjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ìpínlẹ̀ Zamfara lórí bó ṣe ní tó ti báwọn tó ṣe sanwó ìtúsílẹ̀ tó níṣẹ́ náà tó padà ṣekú pa ènìyàn wọn. Ẹ̀mí àwọn gan kò dé báyìí o. Wọ́n wá ń béèrè fún ìkúnlọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Zamfara àti torílẹ̀-èdè Nàìjíríà láti rí i dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn o. Àmọ́ Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Àwọn gómìnà ní ilẹ̀ káàárọ̀ òjìrè ṣe ìpàdé lórí bí àwọn agbébọn ṣe ní láǹfààní láti wọ ilẹ̀ Yorùbá lánàá òde yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àná tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kọkànlá ọdún tá a wáyé, ó ní àwọn gómìnà gómìnà ní ilẹ̀ káàárọ̀ òjìrè mẹ́fẹ̀ẹ̀fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n péjú pésẹ̀ sí ìlú Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìpàdé lórí bí wọ́n ṣe rí dájú wípé àwọn agbébọn tó ti ń ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí wọn ò ní láǹfààní láti wọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Níbi tá a ti rẹ̀ tó jẹ́ alága fáwọn gómìnà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, Babájídé Sanwó-Olú, gómìnà ti ìpínlẹ̀ Èkó, Dàpọ̀ Abíọ́dún, gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Bíọ́dún Oyèbámijí ti ìpínlẹ̀ Èkìtì, Adémọ́lá Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun, Lucky Ayédàtiwà ìpínlẹ̀ Oǹdó àti Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbà wọ́n lálejò, tí wọ́n ti forí oko sọ̀dọ̀ rẹ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí bí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Niger àti ti ìpínlẹ̀ Kwara kò sí ní wọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá wa mú fọ́nrán rẹ̀ wọlé tẹ́gbọ́ àlàyé lọ́tọ̀dọ̀ àwọn gómìnà ọ̀hún. Ètèmi àyànfẹ́ òfin máa ṣẹnu mi dédé síbi wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
Southwest Security Fund, which will be set up under the Dawn Commission. And this fund will be administered by a forum of special advisors on security of all the Southwest states. And they have been mandated to ensure that they keep on a monthly meeting amongst the six special advisors. Two, the forum also set up a joint security intelligence sharing and communication platform. The forum resolved Establish a live digital intelligence sharing platform amongst all the six Southwest states. This platform will exchange threat notification, will ensure that incidents are logged, traveler and cargo alerts, and coordinate state-to-state response, among others. Three, forest surveillance. The foreign commends the effort of the Nigerian security
ALF Yorùbá TV.